Kódà mo tún bá kò yíwọ̀ yín gbogbo ẹ̀yin àfa bó wọ́n bá ti sọ ní èmi sọ pé ẹ má bínú, ó tó bá wọn. Torí àwọn míì ń wò wá tí èsì ẹlẹ́sìn wa àbáwọ̀ làwọn mùsùlùmí ti wá rí àtì tó báyìí. Bí ẹ bá rí tó jẹ́ nǹkan wọ̀ sí tó dùn yóò bínú. Àwa lórí sọ́ọ̀tì tó ìlú lágán ni àwa. Kò sáyà fi ń bẹ́ẹ̀. Àìsáyà fi bẹ́ẹ̀ ló fi di wàhálà.
Òun kàn dẹ̀ lo slang gidi.
So ẹ wá jẹ́ ètò ọgbọ́n mo pìlì ẹ wá jẹ́ àwọn wáàsí tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Odidi president Nàìjíríà ní lówó fún àwọn DSS, president lè ní wọ́n lọ gbé, kò sì ní sọ pé òun ni ẹ ṣiṣẹ́ yín, ọ́fíìsì ní nǹkó ṣiṣẹ́ rẹ̀, ẹ àrẹ́sì ẹ̀. Ètò òpin kò ṣe wọ́n ti ẹ ṣe ní ìpínlẹ̀ ẹjá olówó pé bó ṣe yẹ Aláàjì Wàsíù mọ́ ni. Ẹni tó bá ṣe tó dùn yẹn lónìí, ó lè tún ṣe nǹkan tí ó dùn mọ́ lọ́la. Ẹnìkan sọ fún mi láàárọ̀ yìí pé nígbà gbogbo ariwo yẹn ń lọ táwọn afá jáde, ó lóun wá wọ́ọ̀lù rẹ̀, ó wá lọ gbé rẹ̀ síbẹ̀ bí tó ti wá sọ́ra mi sọ ó fi fèsì pé mùsùlùmí sì ní mí o. Ẹ torí Ọlọ́run mọ bẹ̀yìn ni o. Dákùtò Ọlọ́run gbogbo wa náà ibi tá a fara ya déhùn náà.